Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Pìtìpìtì dé, ọmọ Yorùbá, ó ti kù sí yín lọ́wọ́ báyìí o. Bó o lẹ ṣe máa ṣe? Pìtìpìtì padà wọlé o. Adáre, another 150 years to come. Ta ló máa kù ló? Gumi ti yarí o. Sheikh Ahmadu Gumi, ó ti yarí fún Ibrahim Traore o. Sheikh Ahmadu Gumi, ó yarí délẹ̀ fún Ibrahim Traore ni. Mi ní a ṣebí wọ́n sọ wípé ajá òkì òrò kó sójúlé méjì. Gumi ó ń ṣọ́ Nàìjíríà, ó tún wọ́n máa lọ ṣọ́ Burkina Faso. Ọlọ́mọ ẹ̀kọ́ padà pé ogun, wọ́n padà pé ogun wọlú Nàìjíríà ní ìta kọ́ máa lọ bẹ́ẹ̀. Aláì Yorùbá wuyi fàṣẹ kí ẹ̀yin jọmọlúwàbí tẹ̀. Aláwọ̀ èèyàn ní 150 years, so ẹ lè dúró fún wọn fún 150 years. Àwọn náà ti pariwo síta. Àánú wọn dẹ̀ ṣe, àánú wọn ṣe mí gan. Ẹ ṣe mọ bàbá Adọ́lá pọ̀. Mo ti ka comment, mo comment tí mo kà, àwọn èèyàn ń bú mi ní comment section ni, nítorí pé àwọn Haúsá ní kẹ́ ẹ dúró fún 150 years kẹ́ kí tó di pé Nàìjíríà pín, torí ìyà máa jẹ àwọn bọ̀sùn. Mo máa play wọn fún yín. Mo wá ní kẹ́ joyè ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ, tọ́jú rẹ. Comment section ní kẹlẹ́ wò lórí YouTube. Wọ́n ti fẹ́ bí ṣe wà yìí, wọ́n ń bú mi nínú comment section, ó lè affect lórí ìjókòó. Ṣebí mo preach fún yín ni, àmọ́ ẹ̀kẹ́ ìbúlẹ̀ ń bú mi, kò sí wàhálà. Ọlá Haúsá should stay on their lane. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ Gumi ni, ká kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn tó kọ́kọ́ sọ̀rọ̀. Àánú wọn dẹ̀ ṣe mí.
They divide Nigeria today. The Biafrans will not suffer. Likewise, the Yorubas will not suffer. But I assure you that we, the northern people, will suffer, and before we get ourselves, it will take us from 1 to 50 years. At this era, a northern person, a northern citizen, still believe that the northern leaders will change the North. This 2026/2027, we are expecting the northern leaders have good things in store for us. Everything that is happening in the north today is the northern leaders. The creation of poverty, extremely high number of insecurity, sufferness, and many more. They say they are going to bring security to the north, but what we get today is insecurity. President Buhari gave them everything to remodernize and to arrange the north, but all we get from them is Boko Haram, Lakurawa, ISIS, ISWAPs, bandits, kidnappers. And you're expecting northern Nigeria to be great in 2 years? No, never.
Kò ì tán o, kò ì tán o, ẹlòmíì tún sọ̀rọ̀ o. Ṣé ẹ ti gbọ́ wípé àwọn northern leaders and elders, báwo ló ti fẹ́ ṣe tí north ṣe máa ṣiṣẹ́? Báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? Àwọn northern máa pè kan fún mi pé máa shock yín. Àwọn northern elders and leaders, how many years ní Nàìjíríà ti wà wọ́n ti gba independent? 1960. Ẹ bá mi yọ kúrò ní 2026, ọdún mélòó ló kù? 1960 náà ní Nàìjíríà ti gba òmìnira. Àwọn northerners yìí ni wọ́n ń rule Nàìjíríà láti 1960. Tinubu nìkan ni typical ọmọ ọkọ Yorùbá. Ókè, Ọbásanjọ́ náà rule nígbà yẹn. Ká ní pé Tinubu àti Ọbásanjọ́ nìkan lọmọ Yorùbá tó rule Nàìjíríà. 2026, ẹ bá mi yọ 1960 kúrò nínú ẹ̀, how many years nìyẹn? Ọdún mélòó lọ́básanjọ́ lò? Ọdún mélòó ni Tinubu lò? Àwọn ni wọ́n ti ń rule Nàìjíríà for over 40 years. Ọ̀dọ̀ wọn ni àlìmọ́ńjìrì wà. Chief Imam lélẹ́yìí lórí kábàrí tó ti máa ń ṣe wàásù.
Lòun ti ń sọ̀rọ̀ yìí o. Tó bá yẹ pé àwọn chief imam ilẹ̀ Yorùbá ni, àpá ọ ni, àdóbi ni, àpá ọ ni, àpá ọ ni, wọ́n ní àpá ọ ni, àpá ọ ni, pípa ni, ọ̀pá ọ ni, òfìsìlámù sílẹ̀, ọ̀pá ọ ni, ọ̀pá ọ ni, pípa pípa làwọn máa pèsè lórí kábàárì tiwọn. Chief imam ló ń sọ̀rọ̀ yìí o. Òun ló ń pariwo síta yìí pé àwọn olórí àwọn, wọ́n ti ta àwọn, kò dẹ̀ sí báwọn ṣe lè ṣe. 150 years, 1 to 150 years yẹn ó máa pé mi náà sá o. A níbi rè àti kòrèbì kan. Ẹ jọ, báwo ni wọ́n ṣe máa pàdé ní same bus stop? A níbi rè, ẹni tó níbi tó ń lọ àti kòrèbì kan, báwo lẹ ṣe expect kó pàdé ní bus stop kan náà, kan jọ mú? Yorùbá, ṣe máa wá dúró? Ṣé ẹ máa dúró the next 150 years kẹ́ ẹ tó pín o? Èmi kọ́ ni mo sọ o. No be my real face be this o. No be me dey talk am o. Àwọn northerners náà ń sọ̀rọ̀ o. Wọ́n ní gbogbo ilẹ̀ àwọn pátá porongodo làwọn bàbá àwọn ti kó bandits sí. Insecurity, wọ́n kó àwọn ọmọ síbẹ̀ ni. Bóyá bẹ́ẹ̀ kí tó lọ síbi ẹ lè dúró fún 150 years, kò dáa náà. Kí ló dé, àná mi? Kí ló tẹ̀lé dúró fún 150 years? Ẹ máa ṣe báyìí náà. 150 years tí ọ̀nà máa fi pé ìjọ òun náà bí àwa yìí náà, ìjọ òun náà bí àkàrà tákàrà ti ń bímọ, ìjọ òun náà bí wa? 150 years sílẹ̀ ti pé, àwa lè dúró fún 150 years sí pé. Ebi àwọn èèyàn wa náà ni wọ́n, ọmọ èèyàn kan náà jọ ni wá ní ká máa ẹ̀kọ́ ara wa. Ká tó lọ sí next one, àwọn tí ẹ wo ọkọ tí àfa yẹn sọ. Now let's go this place. Àwọn tá a máa bá ṣe for the next 150 years ni o.
Village mass wedding, but it's specifically for three categories of brides, three categories of women. One are the orphans. Second are for the divorcees. Third are the those that are their marriage, the widows that the husband is dead and they are still young to marry. So that's why Her Excellency Nafisa Nasir Idris came up with this laudable program to see how we can assist, especially the women folks in our community. And that was why this committee has carefully selected the 300 brides out of the 21 local government, out of the 225 political wards we have in Kebbi State. We have committees at the ward, local government, and this, the main committee at the state level that we are addressing you today. We have a security committee. Other than that, we have the committee that will have to test the bride and the groom in accordance to the Islamic norms. Equally, all these we are doing are within the Islamic Sharia, that there must be a wali, there must be a wakil.
Ṣe ti pé wọ́n ẹ pé wọ́n ní ìlú òkì wà kó lófin méjì? Ṣe pé constitution méjì ní Nàìjíríà ń lò? Àwọn ilẹ̀ Haúsá, àwọn náà ti ń lo Sharia law yìí. Àwọn aláwa ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, báwo la ṣe jẹ́ nǹkan kan náà ládùúgbò gbogbo insecurity, wàhálà tó ń ṣẹlẹ̀, fìtínà? Wọ́n bí àwọn, wọ́n ní àwọn ọmọ tó wà out of school jù North ní nísìn. Wọ́n tún wá nísìn, governor Kebbi ó ti wá yọ kíní kan billion naira, billion of naira. Ẹ dákun, kí ni billions, kí ló lè ṣe láyé àwọn èèyàn? Ó ló fẹ́ fi ṣe mass wedding. Ọlọ́run ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórí ilẹ̀ láì ṣiṣẹ́. Àwọn tí wọ́n fẹ́ ṣe wedding fúnlẹ̀ ń wò nsàlẹ̀ yẹn o, wọ́n náà máa fún wọn ní 250,000 as dowry, 250,000, kọ́ máa lọ bímọ sí. Àwọn wo ni wọ́n fẹ́ fi léyàwó? Àwọn orphans, àwọn ọmọ tí wọn ò níyà, tí wọn ò ní bàbá, wọ́n ní kó máa lọ fa pọ́nrán mọ́ra. Àwọn ọmọ tí wọn ò níyà, tí wọn ò ní bàbá, governor Kebbi wò pé láti ṣe wọ́n lóore, láti ṣe wọ́n láàánú, bí wọn ò ṣe níyà tí wọn ò ní bàbá yẹn, ó ní kó máa lọ gba pọ́nrán. Ó ní pọ́nrán ló kàn lọ́rọ̀ wọn, kì í ṣọ̀rọ̀ education. Àwọn tí Boko Haram pàyà wọn, pa bàbá wọn, wọ́n ní máa fi wọ́n lọ́kọ, wọ́n máa lọ fa pọ́nrán mọ́ra wọn lásìkò pọ́nrọ́nism.
Wọ́n lásìkò pọ́nrọ́nism òun la wà yìí. Mi ìdẹ̀sí ọ̀pẹ nílẹ̀ Yorùbá, àwọn tí Boko pa ìyá wọn àbí pa bàbá wọn, ìjọba kan wá báwọn governors bá ṣe ya pọ́pọ́ yẹ ya sọ̀ngbọ́n tó, wọn ò lè bọ́tà sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pọ́nrán ló kàn. Wọ́n wá ní àwọn tí wọ́n jẹ́ widow, àwọn tọkọ wọn kú, bóyá jábọ́ lórí igi ọ̀pẹ, bóyá bí àwọn agbésùmọ̀mí ló pa á, bóyá whatever, wọ́n ló máa fún àwọn náà ní ọkọ, wọ́n máa lọ fa pọ́nrán mọ́ra. Kí náà pẹ́ ní kẹta? Mo fẹ́ mọ̀ bí ẹ̀ ń follow show yìí. Kí ni wọ́n pe ẹnì kẹta? Mo fẹ́ rí ní comment section kí tó máa follow. Ẹ bá mi like ètò yìí, ẹ bá mi kọ ẹnì kẹta. Mo ti dárúkọ àwọn tó fẹ́ gba pọ́nrán nísìn, àwọn tí ìyá àti bàbá wọn ti kú, those are the orphans. Àwọn widows tọkọ wọn ti kú, wọ́n ní àwọn náà máa fi wọ́n lọ́kọ. According to Sharia, wọ́n ti book billions of naira. Wọ́n máa san dowry fún wọn 250, wọ́n máa ṣe party wọn, wọ́n á dress ilé fún wọn, wọ́n á máa lọ fa pọ́nrán mọ́ra. Wọ́n ní pọ́nrán ló kàn. So wọ́n á lè máa bí sí, wọ́n á lè máa rẹ̀ sí, wọ́n á lè máa gbáyùn lórí ilẹ̀. Wọn ò ní ní school tán fẹ́ lọ, kò sí tó fẹ́ ṣe láyé wọn tó gbádùn. So àárí ẹni tó mọ ẹ pọ́nrọ́nism la wà yìí o. Àsìkò pọ́nrọ́nism, òjò dẹ̀ ń rọ̀ Nàìjíríà, so àsìkò pọ́nrán la wà yìí. Níbi tí ìlú lè dé nísìn, tí oníkálukú ń fún ọmọ ẹ̀ ní ẹ̀kọ́ pọ́nrán, àbí àwọn tó kọ́ wọ́n jábọ́ lórí igi ọ̀pẹ, àwọn widows, àwọn tí Boko pa ìyàwó, tí Boko pa ọkọ wọn, àwọn tí ọkọ wọn tẹ́bi pakú, ọkọ mi ìṣèbí lóògùn pakú. Ẹ dẹ̀ pé wọ́n wà fátà nínú yẹn. Ẹlòmíì nínú wọn ti bímọ mẹ́sàn-án kí ọkọ ẹ̀ tó kú. Wọ́n á tún fún ní 250,000. Wọ́n á ní ọkùnrin mi kó tún máa yí láta. Èwo ni kò ní yẹ wọ́n bẹ̀? Wọ́n ní ọkùnrin mi tún máa yí láta. So ẹ mẹ́ni kẹta. You guys are not following this show. Ọlọ́run, ẹ follow ètò yìí. Tẹ bá ń follow ètò yìí, mo dá wọ́n dá òkè èèyàn mẹ́ta, mo ti sọ méjì fún yín. So ẹ mọ ẹnì kẹta. Let me play for you again. The three categories.
The widows. One are the orphans. Second are for the divorcees. Third are those that their marriage, the widows that the husband is dead and they are still.
Ẹlẹ́ẹ̀kẹta tẹ́ ẹ̀ mọ̀, àwọn ni divorcees, àwọn tí wọ́n kọ ọkọ wọn kalẹ̀, wọ́n ní tí wọ́n dẹ̀ sì wà lọ́wọ́ pọ́nrán wọn. Lásìkò tá a wà yìí, obìnrin tó bá ti kọ ọkọ ẹ̀ kalẹ̀ tó dẹ̀ ti wà lọ́wọ́ pọ́nrán, wọ́n á fún ní 250,000. Tó bá ti fún ní 250,000, á máa lọ fa pọ́nrán mọ́ra. So àwọn ọmọ tó máa wá bí leléyìí o, ẹ kì í sáré bí àwọn tó máa bí jáde fún yín.
Wani dan gudu. Eh fa ni wani.
Ya zo ya hana.
Ita aka sami ta sa Alhaji Buhari. Bai je ba? Na kashi dai da wuta ko bai je ba kan. Yau layi shi ma ya biyo ta kan. Kuma duka tashi biyun ya sake. A bari. Za a je sai an gama ɗauka.
Ọmọ Yorùbá, mo rò bóyá rí nǹkan tí àwọn ọmọ kéékèèké yìí ń ṣe. Nínú àwọn ọmọ yìí àti bandit, àti nínú àwọn ọmọ tẹ́ ń wò yìí pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, ta ló burú jù? Ah, ẹ bá lè bá wa like ètò, a ṣe wípé ẹ nífẹ̀ẹ́ ètò bí a ká fi sílẹ̀ ká má mú lẹ̀ ṣoṣo. 300 èèyàn ló ń wo show yìí, 59 ló like ẹ̀. Tẹ́ bá like, ẹ jẹ́ ká ṣèjì topic. Ẹ fún wa ní topic tẹ́ bá like. Kò sí topic tẹ́mi ò lè treat. Ẹgbẹ́ kò kí ń bá mi lábo. Tí ẹ bá fẹ́ bí ètò yìí ṣe ń lọ, àá ẹ bá ẹ like ètò yìí tẹ́ mo ṣe, àbí kí tún polówó ọjà míì ni.
Ọjà polówó bí mo fẹ́ polówó o, fẹ́ kí n máa polówó ọjà. Àbí kẹ́ bá wa like ètò. Kí ló dé? Ẹ̀yin tẹ́ ẹ̀ like, lẹ́ máa share ẹ̀. Ẹ bá wa share ètò yìí ló máa jíjà èmi náà. Àsìkò pọ́nrọ́nism là wà yìí. Tẹ bá ń fa pọ́nrán lọ́wọ́, ẹ fi pọ́nrán lẹ̀. Ẹ bá wa tẹ thumb up lórí ètò yìí. Ẹ fi pọ́nrán lẹ̀ lọ́wọ́ yìí. Ẹ fi pọ́nrán lẹ̀ fáwọn Kẹ́bì, àwọn Kẹ́bí State, àwọn ni wọ́n ní pọ́nrán lọ́wọ́ yìí. Àsìkò pọ́nrọ́nism la wà. Ẹ fa pọ́nrán mọ́ra. Àsìkò pọ́nrán ní ọmọkọ́mọ. God bless you. Ẹ wo àwọn ọmọ tí wọ́n máa bí. Ẹ wo àwọn ọmọ kéékèèké yìí. Nínú àwọn ọmọ yìí àti àwọn agbésùnmọ̀mí, ta ló burú jù? Àwọn future generation wọn nìyí o, tó ṣe ní kẹ́ ẹ dúró de 150 years kó tó di pé ẹ máa pín. Ṣé àwọn eléyìí wọ́n lè ṣe oríire? Àwọn tẹ̀ ń wò yìí, ẹ wo bí wọ́n ṣe kọ ebè àgbàdo yẹn. Ẹ wo bí ebè yẹn ṣe neat. Ẹ wo bí àgbàdo yẹn ṣe green, bó ṣe green lọ. Ẹ wo bí ilẹ̀ yẹn ṣe 10 acres of land. Wọ́n dẹ̀ bọ́ síbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣá àgbàdo dànù. Wọ́n bẹ̀rẹ̀ sí, ẹ wo àwọn kéékèèké, ọmọ ọdún eléyìí tó ń já kínní tó lè jẹ́ ọmọ ọdún 6 lọ. Ẹ wo àgbákò, ẹ wo oró burúkú tó wà nínú àwọn ọmọ yìí. Wọ́n dẹ̀ ń record, wọ́n dẹ̀ ń rẹ́rìn. Tí olóko bá yọjú, kí ni màá ṣe fólóko? Àwọn tó fẹ́ máa bíjọ ní àwọn àgbákò ọmọ, ọmọ tí ìyá àti bàbá ẹ̀ ò mọra wọn rí. Ẹ tó sí ara yín, ẹ bára yín sọ̀rọ̀, ẹ mọ̀ wá ara yín, ẹ kàn déédéé máa yọ pọ́nrán síra yín ní gbogbogbò, ní gbogbogbò. Ẹ máa wá bíbí kùbí, ẹ máa bíbí kùbí. Àwọn nìyẹn. Number two tó fẹ́ sọ̀rọ̀.
I don't know Hausa or Fulani language, but with what I'm seeing, it shows that what this man is doing is not fair, it's not good. This is somebody's farm being destroyed to feed cows. It's unfair. If you understand what this man is saying, please tell me at the comments. But as for me, I know it's not fair at all. Just listen to him. And he's doing it with all happiness.
آه يا دنيا، والله عمرنا ما وثقنا فيك، عارفينك غدار. وعمرنا ما وثقنا في البشر، عارفينهم نكار الجميل، لأنه نفس الزول اللي قاعد يضحكك بكرة بيبكئك، ونفس الملابس اللي قاعد تلبسه بكرة بيبقى لك كفنك، ونفس التراب اللي قاعد تمشي فوقه بكرة بيجي فوقك، ونفس الإبرة اللي قاعد يخيطوه.
Àwọn tó ní ká dúró dè ká jọ máa ṣe ayé for the next 150 years, àwọn olórí burúkú sọ pẹ̀lú.
They divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company, no any company that we are going to claim that we, okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku.
Ẹjọ́ ẹ̀yin èèyàn mi, kí ló ní poverty máa ṣe fáwọn yìí? Àbí mi ò gbọ́ ni? Ẹ wo ojú ẹ̀ bó ṣe korò, ó tó máa divide north lẹ́nu. Òbí tẹ́ńtẹ́ wọ́n ní wọn náà wà lára àwọn tó bà north jẹ́. Àgbákòjọ ṣe gbogbo yín báyìí. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí o. Ó dàbẹ̀ ni pé mi gbọ́ nǹkan tó sọ dáadáa, mi mọ̀ bóyá ẹ̀yin gbọ́.
If they divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company, no any company.
Ẹ̀sìn tí Dangote ò lè kọ́ company sí north, kó lọ kọ́ kinní ẹ̀ sí north? Kí ló dé tí Dangote ò lọ kọ́ company ẹ̀ sí north, tí wàá kọ́ sí South West? Mi ò tún bẹ̀ o.
We are going to claim that we, okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku and asking El-Rufai and I'm saying Obasanjo and partially Peter Obi, because you are together with them that time. So I'm asking you people, this series of companies that was lost, that was collapsed under your regime, where are they? I will list them now. Nigerian Paper Mills in Kwara State was collapsed 2005. Lafiaji Sugar Company was collapsed 2005 in Kwara. Nigerian Bottling Company in Kano, Kaduna, Plateau, and Borno collapsed 2004. Kaduna Fertilizer Company collapsed 2002. Arewa Textile Limited collapsed 2002. Peugeot Automatic Automobile Nigeria Kaduna collapsed 2007. Super Textile Kano collapsed 2004. Zamfara Textile collapsed 2004. Sokoto Criminal Ties collapsed 2005. Bauchi Meat Factory collapsed 2003. Gombe Oil Mill collapsed 2004. So I have more than 44 companies in the north that was collapsed. So I'm asking Atiku, I'm asking El-Rufai, where are those companies? Where are those companies? Bring them back. And today you want us to vote you? Vote you for where? Where you want go? You go nowhere. We'll come back to this. I have other companies to come and mention. You will look for them.
Ẹ dákun torí Ọlọ́run, bọ̀bọ́ yìí tí náà ti bá tí Nàìjíríà bá pín lẹ́nu, ó ní poverty ló máa pa àwọn dànù. Ó láwọn á jẹ orí burúkú ìyà. Àwọn company tó wá ń dárúkọ pé Ọbásanjọ́, Peter Obi, ẹ̀hún Kwankwaso, El-Rufai, Àtíkù, tó ní àwọn company yẹn shut down ní under àwọn, kí ló fà á tí àwọn companies yẹn fi shut down? Kí ló fà á? But my problem, my question ni wípé tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn, tí mo fẹ́ kéèyàn bá mi dá sí pápápá nísìnyí wípé wọ́n ń dárúkọ Kwara, àbẹ́mi ni mi gbọ́ dáadáa ni? Àwọn textile company méjì ló close down, bó shut down ní Kwara State. Ṣé North ní Kwara? Ṣé North ní Kwara ni? Ká tó lọ sọ́dọ̀ Gúnmi àti Tàòrè, ṣé North ní Kwara ní àbí ṣé North ní Kwara State? Ṣé náà sọmọ North ni mí? Ẹ jọ, mo ń béèrè lọ́wọ́, sọmọ North ni mí? Ogun ti jà, ogun máa jà o. Wọ́n kọ́ ẹ kí èèyàn mẹ́ta bá wà pè wọlé náà ká tó continue. Àwọn bẹ́ẹ̀ ṣe bá wa like ètò yìí kò dáa o. Bẹ́ẹ̀ ṣe bá wa ṣe thumb up lórí show yìí kò dáa rárá, kò pọ́n yín lé, kò pọ́n ẹ̀yin tẹ́ ń wò mí gbọ̀ngbọ̀ngbọ̀n, kò pọ́n yín lé. Yorùbáwùyí, ẹni náà kí lẹ̀ ń wo show yìí? Tẹ́ bá wù pé ẹ lè like show, ẹ má wulẹ̀ wo, ẹ ló wo show ẹlòmíì. Ọlọ́run, mi ì bínú, mi ì bínú sí yín. Tẹ́ bá ń wo show wa, tí comment yín tó ń flow, tẹ́ ẹ bá wa like ẹ̀, YouTube gan tó bá ti di pé àbẹ̀rẹ̀ show báyìí, wọ́n máa gbé kinní wá fún yín ni. Ẹni sọ ìkàfin sí ẹ̀rọ kí ló ń pè ẹni sùn sà ẹ ẹ má Yorùbáwùyí, ìgbà wo lè máa ń ṣe show? Show tẹ́ ẹ̀ like, YouTube ò ní gbé wá fún yín. Tẹ́ bá mọ̀ any show tẹ́ bá ti like, YouTube ò lè gbé show yẹn wá fún yín next time, because á dàbẹ̀ pé ẹ kàn ń wò wá, ẹ like tó tà ń ṣe ni. Má máa kí ẹnìbọ̀dì máa bí púpọ̀ máa ń ṣe show. Ẹ lọ subscribe sí YouTube channel Yorùbáwùyí. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Kálẹ́ máa màmá mi.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ pé tó, ẹ pé iṣẹ́ tó dára, àbọ̀ náà yóò máa bá gbogbo wa dé.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ọwọ́ ẹran Yorùbá, tó o bá mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Yorùbá ni ẹ́. Àwọn ará bíbà yìí, òdodo ti fi ojú hàn tí gbogbo wa náà sì rí gedengbe wípé a kì í ṣe nǹkan kan náà o. Àwọn ará bíbà yìí, wọ́n lè jẹ́ kí àwọn ẹran Yorùbá, wọ́n lè jẹ́ ká ní ìlọsíwájú láyéláyé, láyé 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 láyé. Ẹni tí bá sọ wípé Nàìjíríà ó sì da, irú èèyàn bẹ́ẹ̀ á jẹ́ wípé ilé ayé rẹ̀ ti bàjẹ́ ni.
Tọ́ kán jọ ń gí lórí lókù.
Ọlọ́ọ̀ bá ń gbọ́, ọmọ ojúlówó ọmọ ọkọ Yorùbá tí bá ti sọ pé Nàìjíríà ó dáa, irú ọmọ Yorùbá bẹ́ẹ̀, ẹ máa sá fún tẹ́ ẹ bá rí. Kìí sojúlówó ọmọ ọkọ Yorùbá, ọkàn ṣèdè Yorùbá lẹ́nu ni. Ẹ jẹ́ ká ṣèwádìí wọn dáadáa láwọn tí wọ́n bá ti lọ́mọ Yorùbá, ó ti ń sọ pé Yorùbá lòun, tí ti ń sọ pé Nàìjíríà ó dáa. Àníṣe àwa ìran Yorùbá tá a bá múra, tẹ́ ẹ rí àwọn aláwọ̀ funfun yìí tí wọ́n fẹ́ dọ́gbọ́n máa so wá papọ̀, tó yẹ pé àwọn náà wà lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ wípé sẹ́ Nàìjíríà ò ní, Nàìjíríà ò gbọ́dọ̀ pín.
Ní tìtorí ti tara wọn, torí iná àǹfààní táwọn jẹ́ nínú wa Nàìjíríà. Tẹ́rí táwa ẹ̀ràn Yorùbá tá a bá tètè gbára wálẹ̀ ní àsìkò tá a wà yìí, Ọlọ́ọ̀ bá ń gbọ́, àwọn ará bíbá wọ́n gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ọlọ́ọ̀ bá ń gbọ́, wọ́n gbà mọ́ wa lọ́wọ́, wọ́n ó sì sọ wá di ẹrú ní orílẹ̀ wa. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Àgbà ń gbá àwọn orílẹ̀-èdè kan tó irú gbogbo Morocco yẹn, Egypt yẹn, gbogbo àwọn Algeria yẹn, gbogbo ẹ̀ mọ́ra wọn. Ṣe bá fúlà yẹn bá dúdú ní àní ṣèbí bí wọ́n ti bẹ̀rẹ̀ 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 nìyẹn.
Wọ́n pa gbogbo wọn dànù.
Tí òfin sí nǹkan tí ń jẹ́ dúdú bẹ́ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ dójú ẹ̀.
Ṣebí bó ti bẹ̀rẹ̀ nù. Iná ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa. Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa ní ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Àwọn òyìnbó aláwọ̀ funfun yìí, àwọn náà mọ̀ sí, wọ́n jọ mọ̀ sí ni. Ìdí nìyẹn tí wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn kó tó di wípé wọ́n gbogbo pé ká sì jọ wà papọ̀ fún 150 years sí. Màmá mi, wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ ni. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Àti ókè náà, tí ẹ bá ṣe wípé àwọn
150 years.
Àwọn tí wọ́n ń ṣàdarí lé wa lérí, gbogbo àwọn adarí wa tí wọ́n ń ṣàdarí lé wa lérí, ókè náà, ṣé àwọn sọ wípé òye àwọn wípé ìṣesí àwọn àtàwọn ará bíbá yìí kò jọra wọn? Ṣé ókè, ṣé báwa ṣe ń hùwà lọ́dọ̀ títí wa là ń ṣe ń hùwà lọ́dọ̀ títí wọn yẹn? Àwọn táwọn sponsor terrorist, tínú wọn sì tó ń dùn sí, tínú wọn ń dùn sí fún àwọn agbésùmọ̀mí tí wọ́n sponsor lọ́dọ̀ títí wọn, tí wọ́n pààyàn bí ẹran, ìpa tí wọn ò lè máa pa ẹran gan iná ní ń pààyàn.
Bẹ́ẹ̀ni.
Màmá mi, sẹ́rí ẹja kan, àwọn tẹ́ ẹ bá mọ̀ wípé yìí fẹ́ dárúkọ, ẹ̀yin náà ó ti yé yín. Tẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n ń súnmọ́ àwọn bàbá wo Olúbàdàn yẹn, àwọn bàbá wo Onírìṣà, tó bá ti pé lóòótọ́ lóòótọ́ o, àwọn bàbá wo Olúbàdàn náà, Onírìṣà, Olúgbọ́n, gbogbo àwọn ọba Gáńdí àbí ọba wa bàbá Gáńdí, gbogbo wọn náà láti àrùkọ, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá pátápátá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún àwọn tí wọ́n lọ bá wọn. Ẹ̀yin náà mọ àwọn tẹ́ lè rán. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá ṣe pé lóòótọ́ wọ́n sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ àwọn ará Yorùbá ní tòótọ́ tòótọ́, tí wọ́n fẹ́ ká kúrò nínú gbogbo rádàdà tí sẹ́ nínú Nàìjíríà yìí, ó dé mi lójú pé táwọn bá ló ti yá, kò sí òyìnbó náà tí wọ́n bí dá tí wọ́n sọ pé àlè ìpẹ́ ní Nàìjíríà. Kò sí òyìnbó náà tẹ̀ bí dá. Ṣé àwọn òyìnbó, ṣé àwọn táwọn kóra wọn papọ̀ ní ìyàn ẹlẹ́yàmẹ̀yà sí iná orílẹ̀-èdè titi wọn? Ṣé Ìtàló, ṣé wọ́n kóra wọn papọ̀? Jámánì, ṣé kóra wọn papọ̀? Ṣé ẹlẹ́yàmẹ̀yà yẹn ṣe? France, ṣé ẹlẹ́yàmẹ̀yà yẹn ṣe? Àwọn àmọ́ wádọ̀ titi wa, wọ́n àmọ́ bá wa debate báwo ṣe máa gbégbèsè ayé titi wa tá a gbèjà ara wa.
Tá a ti ń ṣe kankan náà.
Amẹ́ríkà, àwọn Amẹ́ríkà tó ṣe pé gbogbo wọn, gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ yẹn, àwọn yẹn tó mọ̀ọ́mọ̀ dáná sí. Wọn gbàdúrà kí gbogbo àjálù yẹn, gbogbo bí ṣe ń ṣẹlẹ̀ yẹn, kó sì máa lọ bẹ́ẹ̀ ni. Wọn gbàdúrà kí gbogbo rẹ̀ wálẹ̀. Wọ́n á máa dọ́gbọ́n bá wa debate èké. Ìgbà tí wọ́n bá debate tán, wọ́n tún mọ bí wọ́n tún ṣe rú iná yẹn lábẹ́lẹ̀ sí. Ìgbẹ́ táwọn ń gbé, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà làwọn ń gbé ní orílẹ̀-èdè wọn kọ̀ọ̀kan. Àwọn àmọ́ wádọ̀ títí wa, wọ́n àmọ́ bá wa debate yan ìgbẹ́ lẹ́yàmẹ̀yà tí wọ́n sì mọ̀ pé kò lè ṣiṣẹ́. Wọ́n mọ̀ pé kò lè ṣiṣẹ́. Ṣèbí tó yẹ káwọn olórí wà lẹ́ Yorùbá, tó yẹ kí wọ́n bọ́ sọnù gbèsè àìsè kankan náà, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà là ń gbé, àjọ kò sí tá a fi jọra wa.
So nísìnyí, ẹ̀yin ẹ̀ lè dúró fún 150 years.
Ọmọ ọdún mélòó ni mí?
Ah. Ìgbà Ìgbà tẹ́ ẹ béèrè lọ́wọ́ Mr.
Ọmọ ọdún mélòó ni mí?
Lẹ́bí kí n béèrè lọ́wọ́ ẹ̀ torí ọlọ́. As you dey ask me, I go ask. But tẹ́ ẹ bí Mr. Lẹ́bí kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣèbá wèrè kan tí ń pèlè ní èèyàn bóyá yan chief mọ̀mọ́ nílọrin ló ti gbójú jáde yẹn ní tásù àbájú Sunday Igboho yẹn, wípé àwọn ọ̀tẹ̀ faramọ́ wípé jàjẹ́ tó tiẹ̀ jáde yẹn, wípé ẹni tó jáde ìjáde Yorùbá Nation pé tó fẹ́ fọ́ Nàìjíríà. Ṣe bẹ́ẹ̀ àwọn ọ̀tá wa fojú hàn gédégbé tí wọ́n fẹ́ pa àwọn ẹ̀ràn Yorùbá run, tí wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, tí wọ́n fẹ́ sọ wá dẹrú, tí wọ́n fẹ́ káwọn colonize wa pẹ̀lẹ́sìn mùsùlùmí ní gbogbo ilẹ̀ Yorùbá.
Àti ókè náà, àti rí ikú tó fẹ́ pa wá, àti ń fojú rí. Ókè, kí la tó wà ń wò? Sẹ́rí màmá mi, sẹ́rí gbogbo àwọn èèyàn wa nílùú Ìlọrin, ẹ má jẹ́ kí wọ́n gọ̀ fún ẹnìkankan mọ́ nílùú Ìlọrin yẹn o. Ẹ dákun, ẹ bá wa gbé ìgbésẹ̀ gidi. Ìyẹn tí ó bá ṣẹlẹ̀, kó tiẹ̀ fẹ́ kan ṣẹlẹ̀ náà ní gbogbo lẹ́yìn pátá, kí gbogbo rẹ̀ ọ̀dà.
Ó ti di wọ́wọ́wọ́.
Àsìkò tí tó.
Ó ti di wọ́wọ́wọ́.
Ọmọ Fúlàní ò lè máa decide fún wa ní orílẹ̀ Yorùbá. Àwa Yorùbá, àwa la ní Ìlọrin, àwa la ní Ìlọrin. Tó kọ Fúlàní ní Ìlọrin. Ìlọrin tó jẹ́ mórúkọ Fúlàní, àbí torí wípé wọ́n tọwọ́ òṣèlú bọ̀?
Ó padà dé ògùn.
Ṣèbí torí wípé wọ́n tọwọ́ òṣèlú bọ̀ ni. Báwo lẹ ṣe lè máa fi òṣèlú tẹ́ máa fi darí ìran? Ẹ mọ̀ pé ń báyé ìran yẹn jẹ́ ni, ẹ ń báyé wá jẹ́ ni. Nígbà tẹ́ ń fi òṣèlú tẹ́ wá fi ń to ìgbésí ayé wa, bó la ṣe fẹ́ ní ìlọsíwájú?
Ó dà, bàbá wa, ẹ ṣeun. Ọ̀pẹ́ kẹ́lẹ́ mi ti bá wa dá, kẹ́lẹ́ mi ti bá wa dá sí.
Ti lọrin yẹn, màmá mi, ẹ bá wa sọ fún wọn, gbogbo àwọn ọba lọrin pátápátá, àsìkò tító. Ẹ má tẹríba fẹ́mi àkankan mọ́. Ọba níyín lórí ilẹ̀ yín. Ayé mi ò ní da, ẹ̀mí ò ní kúre. Ètò ọba ṣẹlẹ̀ ẹ̀ Yorùbá lásìkò, ẹ jáde kó ṣẹlẹ̀ ká tẹ̀lé.
Ọ̀gá ọmọ Yorùbá yarí o.
Kò jẹ́ bó ti ṣe jẹ́ mà, ẹ máa fẹ́ tó lọ mà.
À ń bọ̀ bọ̀, ẹ máa gbà á lọ, bàbá wa yìí. Kẹ má àfẹ́ jà ní Kwara. Kí ló dé wá ń wò mí báyìí? Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ṣó mo rí bẹ́ẹ̀, mo rójú tẹ̀ sí ń wò mí o. Mo wọ program ẹ mọ̀ pàṣẹ wọn program, ẹ lọ pàtẹ́ subscribe, bá lè ṣe máa mọ̀. Ẹ lọ, ẹ̀yin tẹ́ máa ń bí mi ṣe ti wà program, ẹ lọ subscribe sí YouTube channel wa, ẹ like ètò wa. Tẹ́ bá ti like ètò wa, YouTube máa gbé iṣẹ́ wa wá fún yín. Ẹ̀yin tẹ́ wò mí lórí TikTok, ẹ máa wò lórí YouTube, because TikTok yẹn alápàtẹ́ńṣọ̀n ni mo fẹ́ kọ́ fún mi láì hypertension. Bàbá wa yìí bínú tán o, wọ́n ní kíní kan ìmáàmù ẹgbẹ́ ìmáàmù wo ló bọ́ ta ẹnu ẹgbẹ́ sókè.
Bó o ṣe tó jẹ́ pé tí ń dùn mí gangan ni pé àwọn ọba wa yẹn, wọ́n mọ̀ bẹ̀rù mọ̀ iná ta ló ń bẹ̀rù gan. Ṣé wọ́n lè sọ̀rọ̀ òkè ni?
Mi ò mọ.
Ṣé ẹ bọ́ bá fẹ́ lọ́ba ajé bá tí bàbá ẹ̀yà ti ń sọ̀rọ̀ lójú wọn ò lè kékeré ní ò lè sọ̀rọ̀ ẹ̀mí àníkèjì kọ́ lọ sí ìlú Fúlàní kẹ. Ṣé àwọn Yorùbá gan ṣe pọ̀pọ̀ rẹ ká rúbí ni tí wọ́n ń dùn mí gangan pẹ́pẹ́ àwọn gómìnà wa gangan, ó tún àmọ́ síbi dèdèrìn, ó tún máa wà lẹ́yìn, ó tún máa tà wá fáwọn olóṣèlú, fáwọn Fúlàní, àwọn tí ò nílùú. Arítọ́sẹ̀lẹ̀ Ghana kẹ̀, wọ́n dé Ghana mẹ́ Ghana, wọ́n ìjọ ìbọn tí wọ́n pa àwọn mọ́lù, wọ́n pa wọn ni. Wọ́n bó ṣe ń wò nínú tẹ́lẹ̀ ni tí ọlọ́pàá yẹn sọ pé ṣé àwọn Fúlàní wọ́n lè máa tó yìí ni wọ́n nínú.
Àní mo sọ ẹ̀.
Ó ní ẹgbẹ́ òkú lọ́ọ́ pa wọ́n.
Ẹ pa wọ́n dànù ní ọdún kíní Ghana sọ. Mo tiẹ̀ wá, mo wá fídíò yẹn, bàbá wa, tẹ́ bá ní lọ́wọ́ ẹ send ẹ̀, mo tún wá fídíò yẹn, ó ti wọ́ ẹ̀.
Wọ́n ti wá rí máa rí máa rí máa rí máa rí sẹ́yìn.
Ẹ wá sẹ̀rẹ̀ kẹ́ pè mí, ẹ
lóde arúgbó máa ti káàkiri àti gbogbo olùkẹ́ lóde tó yẹ pé Àyùbá láàmú àmọ́ nígbà àwọn ọba yẹn gangan tẹ́rí ẹ̀wò èyí kan bẹ gan, àwọn ọba wa gangan tí wọ́n lọ sojú, wọ́n sojú wa gangan, káwọn gbà káwọn ọba gangan káwọn tó mọ̀ sojú wa mọ́, káwọn ká máa tẹ̀lé wọn lọ mọ̀ sojú wa. Ẹ̀yin ẹ wà lórí ọba kẹ́ ẹ̀ sojú wa mọ̀ ṣe kí tẹ àwọn tẹ̀ ń síbẹ̀ bẹ́ẹ̀ ń gbọ́.
Àwọn ọba wa ti sùn, àwọn ọba wa ti sùn gbájẹ. Àwọn bàbá wa ti sùn gbájẹ. Ẹ tó ń pè é ní sùúrù, ẹ níṣẹ́ tó ń pè é, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́.
Ọ̀tá wa fojú wọn Yorùbá gan ọ̀tá.
Ẹ̀yin tẹ́ ń pè yẹn, ní sùúrù, ẹnìkan ń sọ̀rọ̀ lọ́wọ́, máa pè yín padà. Sáàmà tó ń pè, má bínú torí Ọlọ́run, máa pè yín padà. Bàbá wa, ẹ continue, ẹni.
Àwọn àti àwọn ṣe yan kí lè yan ṣe yàtọ̀ lẹ́yìn wọn lọ́dà irú àwọn àfọ̀já yẹn kán lọ ṣe.
Ẹni tó ń pè yẹn, ní sùúrù náà, ẹni sùúrù, a máa pè yín padà. Ẹ kì í ṣàlejò lórí ètò yìí náà. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Bàbá wa, ẹ continue, máa sọ̀rọ̀ yín lọ́jà.
Tó ga lè báyìí. Ẹ pé àwọn kan ní wọn kan wà mọ̀ pé àwọn làwọn pàṣẹ lórí àwọn àti ìfẹ́ fẹ́ pa Yorùbá run ni. Wọ́n fi hàn gangan pé àwọn gangan fẹ́ ọ̀rọ̀ tó sọ gan rùn ní ọ̀rọ̀ tí hàn gangan ọ̀gbọ́n wọlé tí wọ́n rùn torí kan nìkan ó jẹ́ ń ṣe Yorùbá nation, ń ṣe kìnìún kan, àwọn fẹ́ pé nǹkan àti bàbá tiẹ̀ Ìlọrin, ó jẹ́ bàbá tiẹ̀, ó jẹ́ Fúlàní, wọ́n jẹ́ Fúlàní, wọ́n ní Ìlọrin èsì fún èdè Fúlàní.
Jẹjẹjẹ bá jẹjẹjẹjẹjẹ bá èmi máa lọ bẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ṣáájú pẹ̀lú èmi lọ sí mo dé rẹ̀. Náà Yorùbá níbẹ̀ mẹ́ ẹ ti máa lọ gẹ́gẹ́ àti lọ sọ́nà Àbújá, ẹ ti máa kà àwọn ìlú kan nínú igbó ẹ máa tẹ̀wọ̀n lóko ìlú Yorùbá níjọ́ ìjọba mo ní Yorùbá ní owó bẹ́ẹ̀ yìí. Ẹ wá ń ẹ fẹ́ gbalẹ̀ wa, ẹ wá ń sọ àdéhùn, ẹ ń pa wá, ẹ ń lọ kó lù ká tó wá ká tó wá gbà pé kẹ́ ẹ máa kó kẹ́yìn akóra ìran kí síbẹ̀ ẹ mọ̀ kó ní wọ́n burú ló dá fún ẹ̀mí àlọ́ ẹ̀mí òfò òní. Kí ìyànjẹ burúkú òní ṣé adélu wọn ni àbádélẹ̀ wọn. Wọ́n á dùn mí pé àwọn ọba yẹn gangan wọn ò lè sọ̀ sókè. Kí náà bẹ̀rù ẹ̀, kí náà bẹ̀rù ẹ̀, wọ́n tún jẹ́ pa yín, wọ́n ti gbẹ̀, wọ́n ń pa yín, wọ́n ń gbọ́ ẹ sọ̀rọ̀ sókè náà, gbogbo ẹ̀kọ́ dàrú lẹ́ẹ̀kan náà. Wọ́n lè jọ wá fẹ́, wọ́n lè kó láàfin, wọ́n lè kó láàfin sọ́lágbà ni. Ọ̀tá bàbá yìí ìran Yorùbá ní bẹ lókè àsùntà náà tá a lè lágbàtà lè sọ̀rọ̀ lílẹ̀ ẹ̀ tá a lágbà ni. Ká dó ká mọ̀ sí dèdè lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ hàn kí wọ́n bá yá àwọn tó wá yá ní ìsinmi ẹ̀yìn tó àwọn ọmọ bẹ́ẹ̀ àwọn sọ pé àsùntà lágbà ni o. Àkótẹ́ pé lágbà kan tí wọ́n lè ṣe gangan sọ̀rọ̀ àgbáyé gan òrì. Ṣé láwọn tẹ́ ń wò gan táwọn tẹ́ sọ pé àwọn ìwé yẹn, àwọn Amẹ́ríkà nǹkan irọ́ ni wọ́n ń pa. Àwọn gangan bẹ ní àwọn gan náà àwọn kẹlẹ́ ìṣẹ́. Wọ́n sì máa ń ṣe nìyẹn. Àwọn gan ni wọ́n rán wọn ń ṣẹ́. Àwọn France tẹ̀lé ológun tiwọn, àwọn rán wọn ṣẹ́, wọn ní ẹ̀kan lọ́dọ̀ tiwọn, àwọn rán wọn ṣẹ́. Àwọn náà ń bẹ lábẹ́ UK, náà ń bẹ lábẹ́ rẹ̀. Àwa lọ́wọ́ wa kùsọ̀ wa, àwọn alágbá wa nǹkan gọ́fìnà ní nǹkan tí wọ́n bá sójú wa dáadáa, táyì káàdá ká mójú wa lọ. Àwọn bá ṣe ń lọ tí ń lọ tí ń lọ sí wa níbì kan tí wọ́n bá ṣe káàdá mójú wa lọ pé ìtẹ́ ìṣe tá a fẹ́ kọ́ yìí, tá a fẹ́ kọ́ lẹ̀ ń ṣe tá a fẹ́ nì.
Ó dà bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀.
Fúlàní ó fi wálẹ̀, ó fi wálẹ̀.
Ẹ ṣeun.
Ó ti ń pọ̀ jù. Wọ́n ń ṣe aburú báyìí, wọ́n ti fi hàn wá. Wọ́n ń tó àdìdì rẹ̀.
Ẹ bọ́yẹn pa anything, bọ́yẹn pa anybody ni.
Ẹ bá yẹn, ẹ fẹ́ fi hàn wá. Olóyè sọ̀rọ̀ lọ sí olóyè sọ̀rọ̀ lọ sí Kwara yẹn, wọ́n débì kan. Wọ́n nígbà tí òòrùn bẹ̀ tó pọ̀ nílé àwọn èèyàn, wọ́n ní káwọn padà ní.
Òórùn àwọn èèyàn tó ti pa sínú ilé dànù.
Wọ́n ti pa sínú ilé tó nílé tó ń pa sínú ilé nílé tẹ́ pé wọ́n ní kèsì nílé ní kékeré tó ilé gidi.
Ó dà bàbá.
Wá sọ̀rọ̀ jẹ ẹran, wá ń pẹran ẹ̀ sì parí ọ̀dà ní Kwara mẹ̀wọ̀n. Mo fẹ́ sọ fún yẹn, ìyá mi sọ fún mi ìran níbi tí àwọn Fúlàní wò ní olójú tán wà, ó ti di ìlú èlò tí Fúlàní tó ti tú méjì, Fúlàní tó ti tú tẹ́tí gbọ́ bá Fúlàní tó bá Fúlàní débẹ̀. Ìjẹ́ ẹ̀mí àwọn ẹ̀mí àlejò olórí làwọn jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kan, kọ́ sọ̀rọ̀ kan pé báyìí pé ẹ mọ̀ wọ́n pa Fúlàní, wọ́n pa Yorùbá, wọ́n sì kiri ẹ kọ́kọ́ sọ̀rọ̀.
Ó dà, ẹ ṣe bàbá, ká tún gbé kọ̀lẹ̀ lómi, mo mọ̀ pé inú ń bí yín.
Ẹgbẹ́ kan lómi ò irun mi nù gan.
Àìná ẹ ṣe sà, bàbá bá ọmọ Yorùbá lẹ̀, orí everybody kàn ń gbóná ni. Ṣẹ́rí tó sọ̀rọ̀ yìí, mi tẹ̀fẹ́ sọ nípa ẹ̀, tó ológogoro yẹn mi fẹ́ sọ nípa ẹ̀. Yorùbá Awólọ́wọ̀ ti fohùn kalẹ̀ kan tó kú, wọ́n làwọn la máa gbàrà wa lẹ̀. Ẹ jẹ́ ká jọ máa wo ojú rèé, ìran rèé. À ń bẹ̀ ń bẹ̀ ní obìnrin tí ó kọ̀kọ́ wọn náà máa defend ara àwọn Yorùbá. Ẹ̀yẹn má defend ara yín o. Ẹgbẹ́ Mùnírù dání, ẹgbẹ́ Súlè dání, kódà tó bá possible gan, ẹ kọ Ràṣídì sẹ́yìn, ẹ má defend ara yín náà. Wàá ti pẹ̀yìn ẹgbẹ́ kọ́ọ̀lù ẹ máa pẹ̀lú. Ọ̀tá tó fojú hàn ìyẹn sẹ́pẹ́rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá ló burú jùlọ. Tó bá máa jọ́sòkó jọ́sòkó kó yanjú, tó bá máa jọ́sàkà jọ́sàkà ká mọ̀ ẹ́ o. Ṣé àlejò ni yín tẹ́ wá ń pè pèpèpèpèpè?
No, nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣẹ́rí call yẹn, ṣó tẹ̀ ń ṣe ṣóyè, ó ń kò jẹ́ kí èèyàn mọ̀ pé wọ́n wà lórí call.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ń get me sìn? So bó ṣe lọ ló fà á. Later ni mo wá rí pé bí ṣe ń pè yẹn látara tí mo stop pípè, látara tí mo stop pípè yẹn, mo ìjọba rí pé 3 minutes or 2 minutes later lẹ́ẹ̀jẹ̀ wá ń sọ pé ẹni tó pè yẹn amọ̀ yín, ẹ drop, àmà pè yín.
Bàtà bàtà àmọ̀ yín náà. Ẹ̀yin fans mi, ìṣàní tí mi mọ̀ nínú yín, kí n rí nọ́mbà yín báyìí, mo lè má lè pè dé tí mo pé lágbájá ló ń pè mí. Ẹ ṣáà sọ̀rọ̀, get out.
Mi ìfẹ́, ẹ má ní kí n sọ̀rọ̀, ẹ má ní kí n sọ̀rọ̀. Mo fẹ́ pe gbogbo asákìyèsí.
À ń gbọ́ yín.
Mo fẹ́ pe gbogbo asákìyèsí ni. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? A gbọ́dọ̀ ṣọ́ra gidi gan. A gbọ́dọ̀ ṣe kí ni?
Ká ṣọ́ra.
Gidi gan. Ṣe rí àwọn wèrè lọ́ọ̀yà yẹn? Mo wo ṣó wọn gíní gíní lọ́lọ́ láì mọ̀. Ṣe rí àwọn lọ́ọ̀yà yẹn? They are terrorists. Ẹ wo US mọ̀mù yẹn, is a terrorist.
Àní ẹ má polo wọn lórí show tèmi.
Ẹ ok, ìyẹn.
Ẹ má po.
Àwọn tó wọ kóòtù tó fi jagun Second World War yẹn, ẹni bí.
Ogun Second World War, wàhálà.
Ṣé
Yorùbá Wuyi fans ẹ̀ gbà.
Mo wo show olóyè Ìgbòho nígbà tí wọ́n wà ní baba ńlá, ọmọ ọkọ ni.
Àdìsá.
Ikú ò ní pa fún mi.
Àdìsá.
Kò ní náà tọmọtọmọ, kò ní Yorùbá ò ní parun.
Àṣẹ àti gbogbo wa pátápátá, àṣẹ. Àṣẹ.
Tẹ́ bá wo show yẹn, ó bò láti bèèrè lọ kábíyèsí pé kábíyèsí, àwọn kan sọ pé ẹ máa ń sọ pé káwọn máa sọ pé wọ́n pààyàn bí
Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n jíyàn pé bí.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí mo fẹ́ láti jọ ìmọ̀ra àwọn in essence ni pé
I want to send to Tinubu.
Ìmọ̀ọ́mù wèrè yẹn, thought wọn ni wípé tí Ìgbòho bá take possession, wọn máa guarantee emir. Then kábíyèsí yẹn gan náà, ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ pọ́n wọlé, wọn ò já àbọ̀ ń gbàdọ̀ tẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ níjẹta, nítorí wípé kábíyèsí yẹn, ìgbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ìjọba wo show yẹn, wọ́n sọ pé kábíyèsí o, ṣé wù náà pariwo àwọn wèrè, ṣé ẹ get me sí?
Àwọn àpẹẹrẹ yà ń gbọ́ yìí.
Wọ́n máa sọ pé ọba kìnnìkan kìnnìkan, ẹ̀gbọ́n sáàkì.
Sáàkì.
Ẹ̀gbọ́n ti kó wa lórí.
Sáàkì kọ́ra.
Sáàkì náà fi kí wèrè, sáàkì náà fi kí wèrè ìdá sáàkì.
Ó yé mi, sáàkì kọ́ Kàbírù ni.
Ẹ̀ ó ní àwọn wèrè.
Àwọn èèyàn ṣáà ń send fídíò yẹn sí. I don't want to talk about them.
Lọ fi jáde. Wọ́n believe wípé tolóye bá wọ ìgbómìnà, ìgbómìnà ní mí tọkàntọkàn, taratara. Wọ́n ti panic ti bá wọn pé tí olóyè bá.
Ẹ bá ti pè é, ẹ stop lẹ́ẹ̀kan. Kí ló ṣe fans Yorùbá Wuyì náà? Ah, ẹ tẹ́tí wà lórí péjì ti kẹ́ ẹ wá ń pè continuously, ẹ stop náà. Nítorí tẹ́yìn náà ṣe fáwọn èèyàn ń ṣe fún yín, ẹ sọ̀rọ̀ sókè.
So bí nǹkan tó ń ṣe wọ́n nìyẹn, paranoia ló ń ṣe wọ́n.
Wọ́n wà paranoid.
Yes. Wípé tí olóyè bá rí jẹ́ ìgbómìnà ṣe, under ìgbómìnà ní ṣéwù wọn máa wà. Ẹni pé wọ́n máa sọ pé ọba alọ́rin wọn kàn máa kéwu wèrè ni wà láwọn kìnnìkan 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 tí ò ní.
Wàhálà òyà sùnmù kàmínà nurse ẹ lọ́lé kéwù.
Wọn ní sórí lọ́nà 40 ọ̀yá sì náà kà wọ́n níbo lágbo mélòó. Wọn ò ní sóríire àti kábíyèsí wọn Ìlọrin. So paranoia tó mú wọn ni wípé tí Ìgbòho bá rí bẹ̀yẹn gbà, kò ní sí ṣéwù mọ́. Àwọn baragọ́ tó ń ṣe sáàkì, ẹ̀fọn wọn máa fọ́. Hello?
A wà pẹ̀lú yín.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So ìgbò ẹ wọ́n ti fún Ìgbòho ní federal power, ọjà láti sáàkì lọ́jà ṣéwù báwo? Kí ló ń jẹ́ ṣéwù? Èyí náà yẹ ká tú wákà, yẹ ká tú gbólóhùn yẹn.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Emir lè jẹ́ emir, kábíyèsí lè jẹ́ kábíyèsí, àwọn ọba wa lè jẹ́ ọba. Ṣe kí ni tí Sunday Igboho ló ń ṣe irú ẹkùn? It's about ilẹ̀ Yorùbá generally. So tí emir bá fẹ́ dúró, irú àwọn Fúlàní sìn.
Àyíkáwọn ẹ tí ọba bàbá ńlá yẹn náà, ṣéwù náà ń ṣe fún sáàkì náà.
Ẹ ó lè jẹ́ pé Fúlàní lòun náà.
Kò ń ṣe Fúlàní, wọ́n ti kó láyà jẹ màmí ìgbómìnà ní ìgbómìnà ní mí.